Ìbéèrè tí mo fẹ́ béèrè pẹ̀lú ọ̀rọ̀ ìyànjú tá a ṣe fẹ́ para wa ni wípé ẹja dúró tán. Alẹ́ mi ti ń rí atẹ́gùn òmìnira yẹ, atẹ́gùn òmìnira yẹ ti ń fẹ́, torí pé tẹ́nìyàn bá lọ, wọ́n ní ajá tó lọ lé ẹkùn tó bọ̀ kákíkó ewu ni. Àpẹẹrẹ ìyọ̀ǹda òmìnira tọ́lọ́run yọ̀ǹda fọmọ Adéyẹmọ, ó fi hàn wípé ìran Yorùbá yóò ṣàṣeyọrí nínú ìrìn tá à ń rìn. Ní ó wá fẹ́ ká bojú ẹ̀yìn, oríṣiríṣi ọ̀rọ̀ ni ó ṣẹlẹ̀, oríṣiríṣi ìjì ni ó jà, oríṣiríṣi ìdààmú ni ó bí àwọn bàbá wa ṣe máa sọ wípé àìwariwo ọjà, ẹni tẹ́nìyàn bá bá lọ sọ́jà ló máa ń bá nájà. Torí ọ̀pọ̀ oríṣi èèyàn mẹ́ta ló máa ń lọ sọ́jà: ẹni tó lọ tajà, ẹni tó lọ rajà, àtẹni tó lọ wòran. Èmi àti ẹ̀yin tá a jẹ́ ojúlówó ọmọ Yorùbá, a ò ní lọ sọ́jà láì má rí kankan mú bọ̀ wá. Ọjà tá à ná lọ́wọ́, ọjà òmìnira ni. Òmìnira wa dẹ̀ máa tẹ̀ wá lọ́wọ́. Ẹ ṣé gan, ẹ kú àtìlẹ́yìn Yorùbá. Ẹ ṣé gan, ẹ kú ìfọmọ ènìyàn ṣe. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín, ìṣẹ̀dálẹ̀ Yorùbá ò ní padà lẹ́yìn yín, àwọn onílẹ̀ ò ní padà lẹ́yìn yín. Gbogbo wa lẹ́ẹ̀kan sí, bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé Yorùbá má ti wá sí ìsinmi. Gbọ́ bí áńgẹ́lì rẹ ti wí, ní àárín ọ̀tá ló ṣì wà, máa ṣọ́ra. Iṣẹ́ sì wà lọ́wọ́ wa láti ṣe, ìrìn sì wà lẹ́sẹ̀ wa láti rìn, ọ̀rọ̀ sì wà lẹ́nu wa láti sọ. Torí wípé wọ́n ní tára ilé ẹni bá lẹ́nu, ènìyàn á máa lẹ́sẹ̀. Tí ará ilé ẹni bá ní ẹnu, ènìyàn náà sọ wípé mo ní ẹsẹ̀. Torí pé àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ́nímọ́ní, wọ́n jẹ́ ó di mímọ̀ fún wa pé ibi tí ọ̀rọ̀ dé, ẹsẹ̀ lè má yabẹ̀, ṣùgbọ́n bí tá a bá tètè mú, torí ogun tó ń ja Yorùbá lénìí, àwọn bàbá wa kọ̀ láti pẹ̀ka ẹ̀ ní kékeré, ló fi wá di igi àràbà lénìí tó ń gba ẹ̀jẹ̀ ènìyàn. Òun ló di wàhálà sí wa lọ́rùn lénìí. Ohun tí mo fẹ́ kẹ́ jẹ́ ká gbé wò ni wípé ṣé Yorùbá wà lójú ọ̀nà? Ṣé ìgbé ayé tó yẹ ká gbé là ń gbé? Ṣé ẹ̀tọ́ wa ń tẹ̀ wá lọ́wọ́? Tí àwọn kan fi sọ wípé sẹ́yìn inú Nàìjíríà yìí làwọn máa kú sí. Ohun tó ṣẹlẹ̀ nínú Nàìjíríà yìí ó tẹ́ wọn lọ́rùn, pé ìjẹ́ Nàìjíríà wọn ó rọ̀ wọ́n lọ́rùn láti jẹ́ ìjẹ́ Yorùbá. Mi mọ̀ bóyá ohun tí mo sọ bóyá ó yé yín, pé báwọn ṣe ń jẹ́ Nàìjíríà, ó rọ̀ wọ́n lọ́rùn láti jẹ́ Yorùbá lọ. Àkọ́kọ́ ohun tí mo fẹ́ ká ẹ jẹ́ ká fúnra sí rèé, kí gbogbo ọmọ Yorùbá ó mọ̀ lẹ́nìí pé a ò sí lójú ọ̀nà tá a bá sì remain Nàìjíríà. A ò sí lójú ọ̀nà. Gbogbo àwọn tó pariwo pé one Nigeria, one nation, torí òṣèlú, torí 20,000, ọ̀pọ̀ nínú wa ní ìgbà kan rí, àwa náà ti bá wọn gbà á, àbá wọn gbà á. Àwọn máa ohun tá à ń sọ ń gbà yẹn náà ni pé ìgbà tá a lè rówó gbà lọ́wọ́ wọn rèé. Tá a bá ti gbà á, tá a bá ti pè wọ́n tó gbà á, tá a gbà ń sìn ká máa lọ. Ẹ má gbàgbé owó tá à ń gbà ń gbà yẹn lọ́hùn, láàárín ọ̀sẹ̀ kan owó ti tán. Àwa jẹ ìyà ọdún 4. Lóde òní, Yorùbá ò lọ́nà, Yorùbá ò níná, Yorùbá ò lómi, Yorùbá ò ní ààbò. Ohun gbogbo tó jẹ́ pé ó fi ń rọ ènìyàn lọ́rùn, Yorùbá ò ní. A dẹ̀ ń pariwo pé ilẹ̀ wa yìí ó ń ṣàn fún wàrà, ó ń ṣàn fún oyin. Ibi tí mo wà yìí, òjò ẹ̀ẹ̀kan ló rọ̀ ń bẹ́ẹ̀. Wá wo àwọn nǹkan tó jáde gbẹgbẹgbẹgbẹ náà. Òjò ẹ̀ẹ̀kan ló rọ̀ ládùúgbò ibi tí mo wà yìí. Tó òjò ẹ̀ẹ̀kan yẹn tó ti lè mú èso àwọn koríko tá a rò pé ó ti tán fún, tó dẹ̀ mú wọn jáde. Ṣùgbọ́n ìran Yorùbá wà nínú ilẹ̀ tó ní ọ̀rá, ilẹ̀ tí ò nílò ajílẹ̀, tí ò nílò fertilizer tòyìnbó, tó jẹ́ pé látọ̀dọ̀ Ọlọ́run wá ló ti ní fertilizer ẹ̀, tó yẹ ká máa gbé nínú ìgbádùn, nínú ayọ̀. Ṣùgbọ́n àwa tá a wà lórí à ń jìyà. Ó ṣe ní láàánú lọ́pọ̀lọpọ̀ pé àwọn tó wà ní ilẹ̀ aṣálẹ̀ tá a lè pè ní desert area, ilẹ̀ tí ò sómi, tó jẹ́ pé tátẹ́gùn bá fẹ́ ń bẹ àfẹ́jù ni, àwọn gangan ló ń jèrè ohun tí ó yẹ káwa máa jèrè. Ní ayé ìgbà kan rí, tí mo bá parọ́ ẹ máa já mi. Nígbà tí Yorùbá sì ń jẹ́ Yorùbá, ohun tí àwọn bàbá wa ń sọ ni wípé ẹni tí ò bá kàwé yóò ṣerú ẹgbẹ́. Ohun tí àwọn bàbá wa bá sọ fún wa ni wípé tó bá kàwé, bàtà ẹ̀ á dún kókó kà, wàá lè bá ẹgbẹ́ pé, wàá lè rìn bó ṣe wù ẹ́ láwùjọ. Pé tó bá kàwé, ibi gíga tí ọkàn ẹ ń lérò láti dé, wàá lè fi ìrọ̀rùn débẹ̀. Ní ìgbà yẹn lọ́hùn ní ìran Yorùbá fi ìran rí mọ́ ìwé tọ́dẹ̀ ń kàwé ńgbà yẹn lọ́hùn.
Tí ìran Yorùbá ń jèrè ìwé tẹ́tẹ̀ ń kàwé lọ́hùn in Èkìtì dàdàmà, Èkìtì, Oǹdó gbàyẹ, kò tí ì sí nǹkan tó ń pè ní Èkìtì State. Gbogbo wa Oǹdó State ni wá. Kò sí agbo ilé kẹtẹ máa dé tẹ bá bá professor, ẹ bá chartered accountant, ẹ bá doctor mbẹ. Wọ́n kàwé yẹ bí wèrè lọ ni. Professor wá ya, ó wá ya múra lọ, lọ́ọ̀yà wá ya múra lọ, pé kán lè bá ẹgbẹ́ gbé, kán lè wúlò láwùjọ, kì í ṣe nínú àárín orí ilẹ̀ Yorùbá nìkan, ní gbogbo àgbáyé. Tẹ́tẹ̀ ń rí bẹ́ẹ̀ ń gbà ẹ gbọ́ nínú ìtàn pé ọmọ Yorùbá lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe léyìí, ọmọ Yorùbá lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe léyìí, ọmọ Yorùbá lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe léyìí, ọmọ Yorùbá lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ ṣe léyìí. Ìwé yẹn ń gbè wá ń gbà yẹn, ìran Yorùbá ń jèrè ìwé ń gbà yẹn lọ́hùn. Ṣùgbọ́n lóde òní, ẹ jẹ́ á wò pé ṣé ó tún rí bẹ́ẹ̀ lónìí? Àwọn tí ò kàwé, ohun tó yẹ kí ẹni tó kàwé, èrè tó yẹ kẹ́ni tó kàwé jẹ, àwọn ló ń jẹ lénìí. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé àwọn tó jẹ́ olórí wa, àwọn tí àwọn Awólọ́wọ̀, bàbá Adékúnlé Ajáṣin, Herbert Macaulay, Bishop Ajayi Crowther, àwọn bẹ́ẹ̀ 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 tó fi ìlàágùn wọn ṣiṣẹ́ kíkọ́ lè jèrè, àwọn ló wá mú wa lẹ́nìí tó wá mú wa wọ̀gbẹ́. Ó ṣe ní láàánú lẹ́ni pé owó tán ná lérí ìwé ńgbà ó free education ni n tí èpè wa tó fi máa pa wọ́n nìyẹn, tí wọ́n fi ní lọ. Tán bá lọ rí wọn níbọ̀, wọ́n tẹ̀lé lọ rí. Ìran bàbá wọn àtìyá wọn, wọ́n jìyà lórí ilé ìwé wọn. Ẹ̀kọ́ ọ̀fẹ́ ni, oúnjẹ ọ̀fẹ́ ni. Wọ́n débẹ̀, wọ́n tilẹ̀kùn ẹ̀kọ́ ọ̀fẹ́. Wọ́n débẹ̀, wọ́n ti kẹ́tọ́ pè ní scholarship. Kó tó parí ilé ìwé wọn, iṣẹ́ ti dúró ńlẹ̀ fún wọn láti ṣe. Iṣẹ́ ti dúró lẹ̀. Tó bá ní pé wọ́n fẹ́ lọ ṣe course, ó ń padà bọ̀ wáyé, kò tí ì dé gan. Wọ́n ti ṣe owó oṣù tó máa gbà, àjẹmọ́nú ẹ̀ tuntun, ó tuntun ga sókè sí. Nígbà tí Yorùbá ń jẹ́ Yorùbá, nígbà tí Yorùbá tí ń rí ògo rẹ̀ lò, nígbà tí Yorùbá sì ń ṣe kíní tó sì ń jẹ́ Yorùbá. Ṣùgbọ́n lóde òní, ǹjẹ́ Yorùbá jèrè ẹ̀kọ́ bí? Àwa tó yẹ pé wọ́n ní ẹni bá kàwé láyé àtijọ́, báwọn bàbá wa fi ń kọrin fún wa pé ó máa bẹ́gbẹ́ pé káàkiri àgbáyé, ó máa lè rìn láwùjọ. Ẹ gbọ́, ṣé lóde òní, ṣé ẹni tó kàwé bẹ́gbẹ́ pé? Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn lẹ máa bá lábẹ́ bridge lẹ́kọ̀ọ́. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn, mo bá máa kan pàdé lénìí nígbà tó rí àwọn sticker tá à ń pín káàkiri, tí mò ń pín káàkiri. Ó ní sà, ó ní ṣé kó ń lọ mú result ń wá? Ó ní master òun, school cert òun, WAEC òun. Ó kàwé, at the end of the day, ó padà sóko lọ́rùn oko ni. Àwọn aláròtà gbogbo ọwọ́ ti gíràn. Tẹ́ bá wá gbóyìnbó ẹnu ẹ̀, ṣùgbọ́n ẹni tó wà nínú AC l'Àbújá tó ń sọ fún wa, "Go come, I come, I go," tó ń jèrè Yorùbá, tí Yorùbá tó nìkan wá ń jìyà lẹ́nìí. Wọ́n dágbádá ìyà fún ìran Yorùbá. Wọ́n dágbádá ìyà fún ìran Yorùbá. Wọ́n wá lọ rán bàtà ọ̀fọ̀, àṣẹ ìrí, àìlákójọ, ṣiṣẹ́ bí erin kó máa jẹ̀jẹ̀ ìrírí. Wọ́n kó sí wa lọ́rùn. Àwọn tó jẹ́ olórí tó yẹ kó bọ́ dànù lọ́rùn wa, wọ́n ní ká faramọ́. Wọ́n wá ń lo Yorùbá lòdì sí Yorùbá. Wọ́n wá sọ Yorùbá, wọ́n wá mú wa sí bí ẹrú. Mo sọ fún bàbá yẹn, ó ní kò sí nǹkan tí ìtàn Yorùbá fi yàtọ̀ sí Ísírẹ́lì. Mo ló yàtọ̀ sà, ó yàtọ̀ gédégbé, torí Ísírẹ́lì fẹsẹ̀ ara wọn rìn lọ síbi tí ìyà ti máa jẹ wọ́n ni. Ṣùgbọ́n ìran Yorùbá wà lórí ilẹ̀ tọ́lọ́run dá wa sí, ilẹ̀ tó jẹ́ ìpín títí wa, tá a lè pé ajogún ẹ̀ lọ́wọ́ àwọn bàbá ńlá wa ni, táwọn bàbá ńlá wa jogún ẹ̀ lọ́wọ́ àwọn tó kọ́kọ́ Ọlọ́run kọ́kọ́ tẹ̀dó sórí ilẹ̀ yìí. Ibẹ̀ la wà tógun ti wọlé tọ̀ wá. Ibẹ̀ la wà tá a ti di ẹrú.
Igi gẹdú wa, igi gẹdú ilẹ̀ Yorùbá lóko bàbá yín, bí ẹ fẹ́ kọ́lé ni, igi wà lóko bàbá mi. Tẹ́ bá ti kọ́lé yẹn, tá a máa lọ gégi òun ni. Tẹ́ bá gé, tí ìjọba bá mú yín, tẹ́ ẹ bá múra, ẹ ṣẹ̀wọ̀n ẹ̀. Òfin burúkú wà tán gbélẹ̀. Ṣùgbọ́n tó bá jẹ́ mọ́là ló bọ́ sínú oko tó gé igi, ojú wa báyìí náà ní ọ̀sán gẹ́gẹ́ báyìí náà máa load ẹ̀ sí múnú mọ́tò, òde náà ti lọ́hùn lọ́sàn gangan. Ṣùgbọ́n ọmọ oní nǹkan tó bá mọ̀ wípé o ò fẹ́ kí ìjọba rí ẹ bí aago 1 òru, aago 2, wàá ti bẹ onímọ̀tò tó wàá fi kógi lórí nǹkan wa ni o. Kẹ́ ẹ lè mọ̀ pé ìgbé ayé tá à ń gbé, ìgbé ayé ìnira ni. Àwọn tá a dẹ̀ ń wò gẹ́gẹ́ bí olórí kòkó wọn, wọ́n ti gba kámú, torí pé tá bá sọ wípé ìran Yorùbá wà nínú ìyà, tá bá sọ pé Yorùbá ń jìyà lọ́wọ́, àwọn tó jẹ́ olórí ilẹ̀ Yorùbá, àwọn tá à ń wò gẹ́gẹ́ bí bàbá, àwọn tá à ń wò gẹ́gẹ́ bí ìyá, wọ́n jìyà. Bó ti jẹ́ wípé kì í ṣe gbogbo ẹ̀tọ́ wọn náà gbélé wọn lọ́wọ́, yes, ṣùgbọ́n ìbá tiri kọ́tà tó gbélé wọn lọ́wọ́ yẹ sà, wọ́n tún fi ń oppress wa. Náà fi gba kámú wípé wọ́n Nàìjíríà náà ni, pé wọ́n Nàìjíríà ni. Òun lè fi rí àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó fi jẹ́ pé eré ìbò 2023 náà sá. Kì í ṣe pé wọ́n fẹ́ràn Yorùbá, àpò ara wọn náà fẹ́ràn. Òun lè fi máa rí tí lágbájá bá díje nínú ACCC, tí ò bá ti wọlé ńbẹ̀, á cross sí lọ sí PPPA. Tó bá díje, bóyá ó fẹ́ di gómìnà, ó fẹ́ di senator, tó bá ní no tajakulẹ̀ ńbẹ̀, á gbéra, ó di inú ẹgbẹ́ CCCP, torí wípé àpò ara wọn náà jà fún, kì í ṣe èèyàn, kì í ṣe aráàlú, kì í ṣe ìran Yorùbá. Òun ní lè fi rí àwọn olóṣèlú ilẹ̀ Yorùbá tó fi kórìíra ọmọ Adéyẹmọ, torí pé wọ́n mọ̀ pé Adéyẹmọ tú wọn ní àṣírí lọ́pọ̀lọpọ̀. Adéyẹmọ dẹ̀ ń jà fún mẹ̀kúnnù. Wọ́n rí Adéyẹmọ gẹ́gẹ́ bí ọ̀tá wọn tó fẹ́ fọ́ ìkòkò ọbẹ̀ wọn. Wọ́n rí ọmọ Adéyẹmọ gẹ́gẹ́ bí ọ̀tá wọn tó fẹ́ dì ìnà ìjẹ wọn. Ọ̀rọ̀ wọn dàbí ẹni tó ṣiṣẹ́ ń bẹ lóòrùn, ẹni tó máa jẹ́ ń bẹ níbòjì. Wọ́n lè fi máa rí gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tá a pariwo òmìnira Yorùbá, òmìnira ilẹ̀ olómìnira Yorùbá, tí ò sí kankan nínú wọn tó jáde síta, tó ń sapamọ́ wọlé. Ọ̀pọ̀lọpọ̀ á sọ pé òun ò sílé, kábíyèsí ti travel, kábíyèsí wà l'Amẹ́ríkà. Ṣé Amẹ́ríkà tí kábíyèsí ń lọ, táwọn ọmọ onílùú ò bá tún ṣe, ṣé wọ́n lè dúró? Ṣùgbọ́n nígbà tí Tinubu àtọ̀ ara ayàgbé ara ọlọ́wọ́ gbígbọ̀n tó ń bọ̀, wọ́n mọ̀ pé owó ọ̀bọ̀ọ́lẹ̀, owó iná ní problem wọn. Wọ́n fowó wọn fi ra education, èrè ẹ̀kọ́ wọ́n gbà lọ́wọ́ Yorùbá, torí pé wọ́n mọ̀ pé ẹ̀kọ́ jẹ́ ìkan nínú agbára. Lóòótọ́ ní tọmọ Yorùbá bá lọ sẹ́kọ̀ọ́ òkun, tó bá jáde out of this useless country, he became a superstar, he became a champion, he became an excellent. Ìyẹn fi hàn pé orílẹ̀-èdè tá a wà, orílẹ̀-èdè tí ò fún ìran Yorùbá láàyè láti rí ògo rẹ̀ lò, orílẹ̀-èdè tí ò fún ìran Yorùbá ẹ̀bùn tọ́lọ́run gbè sínú wa láti lò kí gbogbo ayé ó rí, orílẹ̀-èdè tó ṣetán láti pa ìran Yorùbá run. Ṣùgbọ́n nítorí pé àwọn kan, àwọn ọba wa ti gbowó, nítorí pé àwọn olóṣèlú wa ti kọ̀, wọ́n ti kọ̀yìn, wọ́n ti kọ̀yìn sóhun tó dára, wọ́n ti bá Sàtánì múlẹ̀ papọ̀. Wọ́n rí ìran Yorùbá gẹ́gẹ́ bí ẹni tí ìyà ń jẹ. Wọ́n rí ìran Yorùbá gẹ́gẹ́ bí ẹni tó wà lóko ẹrú. Ẹ lọ wádìí wọn bọ̀, 1991, 1992 to 1993. Ẹ lọ wádìí Tinubu bọ̀. Gẹ́rẹ́ tó di gómìnà, he became a billionaire. Èrè wo làwa jẹ́? Fáyẹmí tèkìtì, ìgbà tó ń kà pé MOB ló gbé mọ́tò fún un. Ọ̀rọ̀ wọn ti kúrò ní ká máa bò sírí wọn.
Kí gbogbo àgbáyé lè mọ̀ wípé olè ọlọ́ṣà ni wọ́n, pé ohun rere, ogún rere táwọn bàbá wa fi ilẹ̀, wọ́n ti tà á. Arúgún ọmọ ni wọ́n. Ṣùgbọ́n lẹ́nìí, tí Fáyẹmí bá fẹ́ ra ogún mọ́tò kán ní ìkọ̀ọ̀kan ₦200 million àrà. Èkìtì dẹ̀ ń jìyà lọ́wọ́. Èkìtì dẹ̀ wà nínú ìṣẹ́. Èkìtì wà nínú hílàhílo. Ẹ lọ béèrè lọ́wọ́ àwọn civil servant, àwọn òṣìṣẹ́, àwọn ẹrú ìjọba. Ṣebí servant ẹrú náà ni. Èyí tẹ́ bá jẹ́ òṣìṣẹ́ ìjọba, ẹ má bínú o, ó dìgbà tẹ́ bá kọ orúkọ yẹ. Ọ̀pọ̀lọpọ̀ nínú wọn tó bá ń lọ síbi iṣẹ́ láàárọ̀, etí ẹ̀bá ọ̀nà náà máa dúró sí. Ẹjọ́ ọyẹ́ ìdó kò rówó mọ́tò ni, torí salary tó ń gbàgbé kò ká bùkátà tó wà nílé. Ṣùgbọ́n gómìnà wa lè gbé helicopter kó fly kó lọ dàbújá, tó bá dọwọ́ ọwọ́ ọwọ́ fẹ́rẹ́ jógí kó padà wá sékìtì. Etí la fi ń gbọ́ billions, ṣùgbọ́n àárín tán fi billions ṣe nígboro. Mo fi ní kó yẹ kí ìran Yorùbá kó kíyè sára pé àwọn tẹ́ ń tẹ̀lé lẹ́yìn, wọ́n ń ṣe òṣèlú ọ̀jẹ̀lú ni wọ́n. Tẹ́ bá dúró ìṣẹ́jú 10, tẹ́ bá ní kán sọ Yorùbá, tó bá sọ Yorùbá bíi méjì, bíi mẹ́ta, òyìnbó á ti máa lọ bí ọ̀pẹ̀ẹ̀rẹ̀. Ẹ lọ wo àwọn Fúlàní, ẹ lọ wo àwọn Haúsá. Tó bá fẹ́ address àwọn ènìyàn Haúsá yẹn ní ọmọ ọ̀run bí ìgbà tẹ́nìyàn bá jẹ̀kọ́. Ìwé tá a kà, wọn òjò wúlò fún wa mọ́. Ìran Yorùbá ò jèrè ìwé mọ́, wọn àjà jèrè agriculture. Ẹ wá gbọ́, kí ni àwọn àgbààgbà yẹ kí la lè pẹ̀rú wọn tẹ́ mọ̀ wípé ohun gbogbo ò lọ bó ṣe yẹ kó lọ, tẹ́ mọ̀ wípé inú ìpọ́njú ní ìran Yorùbá wà? Ẹ wọ ọmọ tán ló wọ mọ́tò BRT lẹ́kọ̀ọ́ tẹ́tẹ̀ dùbú ẹ̀ nínú mọ́tò because no security. Wọ́n dẹ̀ pé Lagos is a mega city nínú ìyà, nínú òṣì. Ẹ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá, kò sí ọ̀nà, iná àárí lò. Ṣùgbọ́n ó rọ̀ wọ́n lọ́rùn láti mú bill wá, ó rọ̀ wọ́n lọ́rùn láti mú bill omi wá ohun tí àárí lò. Ìjọba gbà lọ́wọ́ Mary, orílẹ̀-èdè àgbà lọ́wọ́ Mary tí ń paná ògo. Síbẹ̀síbẹ̀, àwọn àgbààgbà yẹn ní ká máa forí tì, ká máa tẹ̀lé wọn. Ètò wá dùn mí jù ń bẹ̀ ni wípé àwọn kan wá ń bá wọn, ara àwọn tí ìyà ń jẹ ni o. Lóòótọ́, wọ́n lè gba 50,000, wọ́n lè gba 100,000. Ó rọ̀ wọ́n lọ́rùn láti kó kùmọ̀ lé wọn lọ́wọ́, àtàdá àtìbọn. Bẹ́ẹ̀ ni wọ́n ti tọ́ bá yẹ kí ẹ fáyà ẹ pàdánù. Wọ́n ti gbàgbé pé pàpà ń para ẹ̀, ó lóun pajá. Àwọn náà máa ń gbé poster lé lọ́wọ́, "Let the good work continue, APC next level." Ó wà káàkiri. Èyí tó yẹ kéèmí àti ẹ̀yin àtàwọn tó kó pépà yẹn lé lọ́wọ́ pé ẹ lọ lẹ̀, kábí wọ́n lè rè pé sáà àṣetán láti bá yín lẹ o. Good work wo lẹ fẹ́ lẹ ní kó continue? Ṣé good work bó ṣe ń jí wa gbé nílẹ̀ Yorùbá ní kó continue ni? Ṣé good work bó ṣe ń pọ́ bó ṣe ń rape àwọn ọmọ wa lẹ fẹ́ kó continue? Ṣé good work tó jẹ́ wípé wọ́n ṣí border àti North, wọ́n ti gbogbo border ilẹ̀ Yorùbá lẹ fẹ́ kó continue? Tanta epo ní ₦800 per litre, ₦300 per litre lẹ fẹ́ kó continue? Ṣé good work tí ò sí security, tó jẹ́ pé téèyàn bá sùn sílé ara ẹ̀, bó ṣe máa tan ojú kan tápà kan lẹ̀lẹ̀ lẹ fẹ́ kó continue? Ìbéèrè tó yẹ ká bí wọ́n nìyẹn. Àwọn olóṣèlú yìí, good work gangan gangan gangan, iṣẹ́ rere tó ṣe lẹ̀ táwọn ní pé ó yẹ kó continue, tí gbogbo wa dẹ̀ mọ̀ wípé "Let the good work continue" yẹ lọ́dọ̀ ara wọn ni. Let the good work continue to loot money. Let the good work continue. Anybody tó bá ta fẹ́lẹ́fẹ́lẹ́ lọ́dọ̀ wa, ẹ mú balẹ̀.
Let the good work continue to continue dominate people. Kí òfin kó máa mú àwọn aráàlú káwọn, kí òfin kó máa lágbára lórí wọn. That is good work for them. Torí pé wọ́n rí pé bí ìyà ṣe jẹ ìran Yorùbá, làpò títí wọ́n kún fowó náà ń fẹ̀ nígẹ̀. Wọ́n lórí ọ̀fẹ́ àti rán àwọn ọmọ wọn lọ síbi tó wù wọ́n. Wọ́n á ra mọ́tò tó ló jẹ́ pé ó lè gbẹ̀n ìyànù ní ìdílé mẹ́ta dànù, wọ́n á rà fọ́mọ fọjọ́ ìbí. That is good work for them. So pé aráàlú kígbe pé ìlú le, kò sówó ló ta, kò kàn wọ́n. Ìyà ń jẹ wá, kò kàn wọ́n, torí pé gbogbo ohun tó ń ṣe, good work ní lọ́dọ̀ títí wọn. Torí gàrà tó bá ti dérí àléfà, látòrí ìfìlà wọn tí dédé ìsàlẹ̀ bàtà, owó aráàlú náà ná. Wọ́n dẹ̀ tí owó bá kọ́kọ́ wá láti federal, owó oṣù títí wọn náà kọ́kọ́ máa yọ, àbá àmàrà owó oṣù àwọn tó kù san. Nítorí tó wá ń ṣẹlẹ̀ tí gbogbo wa tó yẹ kí iye wá sí, ẹni ṣiṣẹ́ ìjọba tó ń gba bíi 600,000, ìjọba òrówó san, wọn á sọ fún ẹ pé kò sówó ní state. Ẹni gba 600,000, wọn á sọ fún pé, ṣùgbọ́n ẹni gba 50,000 yẹn, wọ́n á deduct lára ẹ̀. Ẹni tó gba 50,000, wọ́n lè fún ní 25,000, ọ̀kan fún ní 30,000. Ṣùgbọ́n àwọn tó gba 600,000, 3 million, owó títí wọ́n máa pé. Kẹ́ lè mọ̀ wípé wọ́n ń ṣara wa, wọ́n kàn fojú jọ ara wa ni. Ẹni ìyà ni wọ́n, arúgbó ọmọ ni wọ́n. Ẹbí wọn léèrè, gbogbo Odùduwà investment dà? National Bank dà? Odùduwà textile dà? Wọ́n ti tà á, wọ́n ti tà á. Ẹbí wọn léèrè. Ẹni bàbá Èkìtì ní ká ẹbí wọn léèrè pé níbo ló wà, torí pé wọn fẹ́ wá fara wọn lọbẹ̀ láti lọ sí aráàlú, ara wọn náà lọbẹ̀ lọ́sìn. Èrè ìdí nìyẹn tó fi ń gbógun ti ọmọ Adéyẹmọ. Òbàdísà ló kọrin oní ipa tí ẹ ń pòṣè, ara ló fi ń sàn. Látọ̀run wá lọ́lọ́run mi ti dirí ẹwà fákùkọ ọmọ Adéyẹmọ. Èrè ìdí tó fi ń gbógun ti ọmọ Adéyẹmọ nìyẹn pé àwọn tá a rò pé a ti kó sínú pápẹ́, tá a bá tètè múra, ọmọkùnrin ìfẹ́ làwọn lójú ni. Gẹ́rẹ́ tọmọ Adéyẹmọ jáde ń sìn, jìnnìjìnnì ti bò wọ́n. Gẹ́rẹ́ tọmọ Adéyẹmọ jáde ń sìn, wọ́n ti ń ṣèpàdé ọ̀ràn wọn kiri, tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run máa tú wọn láṣìírí. Wọ́n á lọ, wọn ò ní padà bọ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ti ní ìran Yorùbá ò ní bọ́. Wọ́n á lọ, wọn ò ní padà bọ̀. Ilẹ̀ Yorùbá máa mú wọn o, ó máa mú wọn. Ṣé wọ́n ní Tinubu sì ń tọ̀ sára ni? Wọ́n yìí pọ̀ tán máa tọ̀ sára, wọ́n yìí pọ̀ tán máa yàgbẹ́ ní, torí pé Ọlọ́run máa fi wọ́n ṣẹ̀sín ní gbangba. Ẹ wá wo ẹni tó kàwé, kì í ṣe university graduate nìkan, tó tún ní master lọ́wọ́, tó wá dẹni tó lọ ń jí gàrí lọ́jà, tó wá dẹni tó ń ṣe àgbàro ní ìgbà kan lọ́hùn, nígbà tí Yorùbá tó ògo Yorùbá sì ń fọ̀hún lára Yorùbá ní ìgbà kan lọ́hùn, tí ògo àmúwáyé Yorùbá, tí Yorùbá sì ń rí lò nínú ìdílé kan. Tẹ́ ẹ bá ti ní graduate kan, ẹ bọ́ sáyé, kẹ́ máa jó, kẹ́ máa yọ̀ ni. Torí àwọn bàbá wa ìgbà ni gbàgbọ́ tó dẹ̀ ń rí bẹ́ẹ̀ wípé tó bá ti lè tọ́mọ kan jáde, tó ní wọ́n á ní ìwé 10, tó jáde ìwé 10, tó lọ sí uni, tó jáde uni, wàá máa gbọ́ yàmí tòkàtòkà, ọmọ mi ló ṣe graduate. Báwọn bàbá yìí ṣe ń ṣọwọ́ ń gbà yẹn lélẹ́yìí, ẹ yàmí tòkàtòkà o, ọmọ mi ló ṣe graduate, torí bàbá ti mọ̀ pé owó dé, ìrọ̀rùn dé. Ṣùgbọ́n lóde òní, nígbà tọ́mọ bá jáde tán, ìbá ṣe master, kó tún ju eléyìí tó ju master lọ, kó ṣe PPPD, kó kò ní PhD, kí p ẹ̀yẹ kó pé bíi 6, kí èsì yẹ kó lọ rẹ́rẹ́rẹ́rẹ́, kí wọ́n fi dí ọ̀pọ̀lọpọ̀ tẹ̀lé lẹ́yìn. Jù bẹ́ẹ̀ lọ, wàhálà ṣe bẹ̀rẹ̀ ni, wàhálà gidi pọ́nbẹ́lẹ́ ṣe bẹ̀rẹ̀. A rí ìdílé tó ní graduate mẹ́rin lénìí, tó jẹ́ pé bàbá àti ìyá náà ló ti ń ṣètò báwọn ọmọ yẹn ó ṣe jẹ. Bàbá àti ìyá ló ń raṣọ fún wọn. Ṣùgbọ́n nígbà táwọn ń ṣe èwe, táwọn ń ṣe ọ̀dọ́, àwọn Awólọ́wọ̀ ò jẹ́ kí irú ẹ̀ ó ṣẹlẹ̀.
Kẹ́ lè mọ̀ pé ọ̀nà tí Yorùbá wà lóde òní, tá a bá gbára wa, ọ̀nà ìparun ni. Ẹ lọ sí abẹ́ bíríìjì. Tẹ́ bá ti débẹ̀ abẹ́ bíríìjì, ẹ jọ, ẹ má sọ Yorùbá, ẹ má sọ Yorùbá sí wọn. Ẹ wá kẹ́ wá sọ òyìnbó tó jẹ́ pé bígbà tí bàbá Professor Wọlé Ṣóyínká bá ń sọ̀rọ̀ tó wá dà á dà bígbà tí bàbá Professor Banji Akíntóyè wá ń sọ̀rọ̀. Kẹ́ wá wò bí àwọn ọmọ yẹn ó ṣe máa ń fọ òyìnbó bígbà tí ènìyàn bá ń fọṣọ jáde. Wọn Nàìjíríà ni òjò rí ògo wọn lò. Nàìjíríà ló ká wọn mọ́kànnà, ló ré wọn lẹ́fàṣẹ́. Nàìjíríà ló fẹ̀tọ́ wọn dùn wọn. Go to NNPC from number 1 to the 20. Ìfúlàní ló gbàjọba abẹ. Kò sọmọ Yorùbá kankan bẹ̀. Muritala Airport ń bí báyìí, mo lórí ọ̀fẹ́ àti wọbẹ̀ ní ọjọ́ Monday. Yes, mo lórí ọ̀fẹ́. Àwọn ọlọ́pàá tó wà ń bẹ̀ níbi ká máa ṣàṣe èèyàn, Fúlàní ni. Àwọn Yorùbá tó wà ń bẹ̀, wọ́n kàn rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́. Ìgbò tó wà ń bẹ̀ kàn rìn rẹ́gbẹ̀rẹ́gbẹ́ káàkiri ni. Ọ̀kan mú Yorùbá àti Ìgbò tó wà ń bẹ̀, àwọn ló máa tó àwọn ènìyàn, ṣùgbọ́n èyí tó máa ṣàṣìyín láti wọlé, èdè Haúsá ló kọ́kọ́ fi pàdé wa lọ́nà. Ó gba ₦2,000 lọ́wọ́ wa kó tó já wọlé. Ìyá arúgbó kan ló dẹ̀ ń lọ, ìyá àgbàlagbà. Kò sí gbogbo ọ̀nà kan tó wà ní ilẹ̀ yìí tó ti jẹ́ kí Yorùbá ó jèrè ntọ́lọ́run jogún fún wọn. Ní gbogbo ọ̀nà náà ti ká wa mọ́kànnà. Kí ló dé fún wọn lórí ọ̀fẹ́? Àwọn àgbà àyà ẹgbẹ́wò Yorùbá ni wọ́n ní àgbà òsí ní ìlú, ìlú bàjẹ́. Àgbà òsí ní ìlú, ìlú bàjẹ́. Baálé ilé wa kú, ilé dahoro. So ìwọ tó sì jẹ́ dára wọn lẹ́nìí, one nation ni, one nation ni, I pity you. Ọjọ́ ọ̀la iná ń lò mọ́gbà. Àwa náà ti rìnrìn àjò yẹn rí. Bóyá táwa bá náà bá tètè sọ jíǹgbà yẹn lọ́hùn, bóyá ayé wa ìbá máa máa wọlẹ̀ bó ṣe ń wọlẹ̀ lóde òní. Nígbà yẹn lọ́hùn, nígbà títí wa ààrẹ ní sí wa létí ni, ojú wa ò tí ì là wà nínú òkùnkùn. Ṣùgbọ́n ẹni tó láyé àti ọ̀run, ó ti wá tàn mọ́lẹ̀. Nígbà tó wá tàn mọ́lẹ̀ yẹn, tó rí pé ìmọ́lẹ̀ yẹn, ó wá fa ọmọ ẹ̀ jáde láti jẹ́ ìmọ́lẹ̀ fún gbogbo ìran Yorùbá. Ó fi ọmọ Adéyẹmọ ṣe ìmọ́lẹ̀ fún ìran Yorùbá pé ìgbé ayé tẹ̀ ń gbé, ìgbé ayé ìnira ni, pé ìgbé ayé tí ẹ̀ ń gbé, ìgbé ayé ẹrú ni. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ìgbé ayé yẹ, ìgbé ayé ẹrú yẹ, ó ń lọ sí ìgbé ayé ìparun. So ẹ̀yin tẹ́ ń pariwo one nation, ọ̀pọ̀lọpọ̀ nínú yín, nígbà táburú bá ṣẹlẹ̀ sí yín, ẹ ṣe máa ṣe pé Nàìjíríà yìí ó, Nàìjíríà abániláyé jẹ́ ni, Yorùbá ti ṣe yẹn la máa ṣe. Ṣé ó dìgbà tí òkò ìbànújẹ́ Nàìjíríà bá kàn yín kẹ́ tó mọ̀ wípé Yorùbá nation lọ́nà àbáyọ? Ẹ dá mi lóhùn. Ṣé ó dìgbà tí àwọn Tinubu bá fọmọ yín gún ọṣẹ ọ̀rọ̀ kẹ́ ẹ tó mọ̀ wípé ọ̀nà àbáyọ kan tó kù fún ìran Yorùbá náà ni wípé ká ní orílẹ̀-èdè títí wa? Wọ́n ní tẹnitẹni tàkísà ní tààtà, ẹlẹ́nu nínú ló ní àmù ìyá ẹ̀, àrà tó bá wù ló lè fi dá. Yóò bá ọ̀nà ló tẹ̀síwájú pé kíní kíní mi ó yàtọ̀ sí kíní kíní wa. We did not belong to Nigeria. Nigeria is not our home. Nigeria is not our name. Àwọn bàbá wa, wọ́n ní orúkọ a máa róní. Orúkọ Nàìjíríà tá a gbèrú ní ò jẹ́ ká rògo wa lò. Orúkọ Nàìjíríà tá a gbèrú ní ò jẹ́ kí ilẹ̀ wa ó mú èso tó dára jáde fún wa. Bó mo rọ̀ yín lónìí, kó tó bọ́ sórí, ẹ tètè padà wálé. Àwọn kan nígbà yẹn wọ́n sọ wípé no, no, ah, irọ́. Nígbà tó máa ń yan tó fẹ́ tán APC ti sóhun ẹ Yorùbá president sí Yorùbá, PDP náà kiri kan níbi kan. Ǹgbà tó bá sọjọ́, kí ni Yorùbá rí mú bọ̀?
Tinubu yìí tẹ̀ ń pariwo, kí lè kó èrè wo lè kó jẹ lára ẹ̀, tẹ́ wá ń fi ìgbádùn ọdún 8, ẹjá pè lọ́dún 8 pé ó lò pátápátá ọdún 8, ẹ wá fi ń lé ìgbádùn tó jẹ́ wípé títí ikú yóò fi dé ni, pé táyé bá ń jáyé, orílẹ̀-èdè Yorùbá yóò máa wà lórílẹ̀-èdè Yorùbá. Táyé bá ń jáyé, níta bá ní tiwa ní ó jẹ́. Táwọn kan dẹ̀ sọ wípé dandandan àfi tí ìran Yorùbá bá dúró. So mo rọ̀ yín, òun lẹ rí bàbá 80 tó ní bàbá 80 olórí ọ̀dọ́, I'm still a youth. Olórí ọ̀dọ́ yín ti ń tọ̀ bára, olórí ọ̀dọ́ yín tó ń di pampers fún. Ẹ mọ̀ pé ẹni tó declare rẹ̀ pé I'm still a youth, ó fẹ́ jayé yín mọ́ títí ẹ ní. Ẹni tó declare pé I'm still a youth, ó fẹ́ lò yín mọ́ gbà ní. Ẹni tó ń declare pé I'm still a youth, ó ń kó yín lọ sí oko ìparun ni. Ẹ máa kọrin ẹlẹ́yà kiri, Ṣèyí ọmọ ẹ̀ ń kọ́. Ẹ máa kọrin ẹlẹ́yà kiri. Ṣadé ọmọ ẹ̀ ń kọ́. Ṣé ẹ mọ̀ pé nínú ìgbà COVID-19, ọmọ Tinubu fẹ́ bímọ, ṣé ọmọ ẹ̀ ní ọmọ Tinubu ó fẹ́ bímọ, immediately náà gbé plane, ó di gbì ní London. Ta ló máa gbé wọ? Majority wèrè nínú yín tẹ̀ ń pariwo tẹ̀lé wọn kiri, àbúrò yín, ẹ̀gbọ́n yín, ó wà lára àwọn tó fìbọn parí toll gate ní Lẹ́kì toll gate. Ẹ̀jẹ̀ alókè ni tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo, lótìtọ́ àti lódodo ní tó ń pè ní ìwé, ọgbọ́n ìwé ó ṣe pàtàkì. Lóòótọ́ làwọn bàbá wa kọrin yẹ pé mo kọ́gbọ́n orí mi bí mi ò bá tiẹ̀ kàwé, ṣùgbọ́n ohun tá à ń pè ní ìwé, tó bá jẹ́ pé ọgbọ́n ìwé ṣe pàtàkì, pé ẹnikẹ́ni tó bá gbọ́ èdè yìí, tó gbọ́ tọ̀hún, tó lè sọ̀rọ̀ láwùjọ, ìwé education ó ṣe pàtàkì. Ǹjẹ́ Yorùbá jèrè ẹ̀ bí? Kí la lè rí tọ́ka sí lóde òní pé Yorùbá jèrè ẹ̀? We have Professor Yemi Ọ̀ṣínbàjò as the vice president of Nigeria tó di dọ́dọ̀ nínú Aso Rock. Ẹni tí ò parí secondary school, ajágbémọ, sit down there, kó má sit down, á fi kú ṣèfàjẹ́ ni. Ṣé ìgbé ayé tẹni kí Yorùbá máa gbé lọ nìyẹn? Ọ̀pọ̀lọpọ̀ ti sọra rẹ̀, ó sọ ara rẹ̀ di ẹrú Fúlàní torí owó náà fi ní pé wọ́n lùlù bámúbámú làwọn máa yó. Bébí bá ń pa anybody, kò kàn wọ́n, kò kàn wọ́n. Kẹ́ lè mọ̀ pé ohun gbogbo ti dorí kodò, pé ìwé ò ṣiṣẹ́ mọ́. Ohun tá a gbọ́ ni àwọn tó súnmọ́ MC Olúọmọ dáadáa pé kò lè dá orúkọ ara ẹ̀ kọ́. Òní ti pẹ́ ọlọ́pàá kan ṣe investigation, kò lè dá orúkọ ara ẹ̀ kọ́. Nàìjíríà náà ti fún ní PhD doctor lórílẹ̀‐èdè tó jẹ́ pé ẹni tó kàwé kò rí ọ̀nà àbáyọ. Dìgbòlugi ìgboro tó ń lò gẹ́gẹ́ bí apànìyàn, wọ́n fún ní doctor. Lẹ́nu ọjọ́ bíi 3 yìí, National Drug Investment Clinical Agency, wọ́n tún pé MC Olúọmọ kó wá dúró gẹ́gẹ́ bí ambassador wọn. Ṣé ẹ ti gbàgbé pé federal government láwọn fẹ́ fún àwọn ọ̀dọ́ ní iṣẹ́ 30,000 naira per youth? MC Olúọmọ ló máa fún wọn ní fọ́ọ̀mù. Ẹni tí ò lè dá orúkọ ara ẹ̀ kọ́ yóò máa fún àwọn tó fi odidi bí ọdún 10, ọdún 10 kẹ̀, 6 years in primary school, another 6 years in secondary school, making 12. University yẹn, ó lè jẹ́ ọdún 10, ó lè jẹ́ ọdún 6 lórí strike lẹ́ni, strike lọ́la. Ẹ wá papọ̀, a lọ máa ṣe yes sir, yes sir lọ́dọ̀ ẹni tí ò lè kọ̀wé, tí ò lè dá orúkọ ara ẹ̀ kọ́. Bí orúkọ sister mi kan ní, ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣé bẹ́ẹ̀ ló ṣe yẹ kó rí? Yes, wọ́n ti ṣe site yẹn dáadáa.
Ẹ máa bá wa sign ẹ̀. Wọ́n update ẹ̀ lánàá ni. Ẹ̀já buwọ́lù, ó ṣe pàtàkì fún wa. Wọ́n ti túnṣe, wọ́n ti tútúṣe dáadáa. Kẹ́ máa juwọ́lù, original ni, authentic ni. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀? Kọ́ ọmọ kàwé, kí ìwé kọ́ mọ́ wúlò fún ọmọ yunifásitì graduate tó ní, "Bàbá lẹ́kìtì, mi ò lè jalè," ó ṣiṣẹ́ security ₦15,000. Ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tó ń gbálẹ̀ yẹ wọ́n kàwé o. Níbi tí Nàìjíríà bá wọn dé ni o. Bẹ́ẹ̀ làwọn ìyá wọn á bọ́ sójú títì, wọ́n á máa kọrin ẹlẹ́yà, wọ́n á dá àkísà 1,000 sí wọn lọ́rùn. Wọ́n dẹ̀ ń jayé àwọn ọmọ wọn mọ́lú, wọ́n bà yé àwọn ọmọ tí wọ́n jẹ́. Kẹ́ ẹ lè mọ̀ pé àkókò rèé fún ìran Yorùbá láti dìde, kákáwọ́ sókè pé a ò ṣe mọ́. Majority àwọn graduate, thank you ìyá mi, àdúrà gbè mí láyọ̀mí. Majority àwọn tẹ́ ń wò lọ́kadà níta yẹ, oh my God, gbogbo wọn náà graduate, gbogbo wọn, majority of them. Ibi tó bá ní lẹ́rù délé rèé, tó fi jẹ́ pé tí ogun ò bá dé ọrùn góńgó láti gbẹ̀mí Yorùbá, Yorùbá ò ní dìde. Majority, 80% àwọn tó ń ṣọ̀kadà lénìí, Fúlàní, Haúsá ni wọ́n. Wọ́n fẹ́ fi mọ gbogbo kọ́nà kọ̀nà kọ́nà ilẹ̀ Yorùbá. Làwọn sọ pé àwọn èèyàn kan, ẹja dìde, ee n tó máa ṣẹlẹ̀, ee káwọn arábí wa máa ka ọmọ ẹni ẹ kúrò kúrò, ẹ kúrò, irọ́ lẹ́ ń pa. Ṣé ó dìgbà tí wọ́n bá ka yín mọ́lẹ́kẹ́ tó mọ̀? Ṣẹ́yìn fẹ́ dé ọ̀run mòótọ́ ni? Ẹ fẹ́ dé ọ̀run mòótọ́? So ká béèrè lọ́wọ́ wọn, which type of good work tẹ̀yìn sọ pé kó continue? Iṣẹ́ rere wo lẹ̀ ń fẹ́ kó continue? Kẹjẹ́ ká mọ̀. Àbọ̀ ọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí, kẹ́ bá lè mọ̀ wípé lóòótọ́ ni Yorùbá kàwé, ìwé yẹn jẹ́ ká gbayì ká gbogbo àgbáyé. Lóòótọ́ ni Yorùbá kàwé, ìwé yẹn wá sọ àwọn ọmọ wa di ọlọ́kadà, dóní márúwá, torí kẹ̀kẹ́ nàpẹ́. Akàwé, agbájúmọ̀, alọ́gbọ́n lórí agbọ́n, alóye, anímọ̀. Ṣe ló yẹ kí gbogbo wa máa tá bá ti jí láàárọ̀ kùtù, ká béèrè lọ́wọ́ ara wa pé ṣé ọgbọ́n yẹn ṣiṣẹ́ fún wa bí? Ká béèrè lọ́wọ́ ara wa pé ṣé ìmọ̀ tọ́lọ́run fún wa ṣó wúlò fún wa? Òye tí Ọlọ́run fi fún wa, ǹjẹ́ ó tiẹ̀ ṣe wá lóore kan? A wà nínú ilẹ̀ tó ń ṣàn fún wàrà, tó ń ṣàn fún oyin. Ojú lásán la fi ń rí wàrà àtòjọ òun àjò tẹnu wa. Àwọn tó wá wà lọ́nà jíjìn réré ni wọ́n ń kéré. A wà nídìí òru, àróró jẹ. A wà nídìí ọ̀sán, àárọ̀sàn mu. Wọ́n máa ń fún wa lóko ìdí ọ̀pẹ ro. Ọmọ Yorùbá, ẹ já dìde o. Lóòótọ́, dìgbòlugi àlè fẹ́ kù kí dìgbòlugi ó má wà láàrin wa, ṣùgbọ́n àwa tó yeye, ẹ já dìde. Àbọ̀rọ̀ lásán mọ́mọlúàbí. Adití gan mọ̀ pé ìlú ò fararọ́. Adití mọ̀ pé ìran Yorùbá ti ṣe ọjà rà. Adití mọ̀ pé ìran Yorùbá ti kẹ́ran mérò. Ó tó àkókò fún wa láti dìde, láti gbára wa. Ojú òní tì wá o. Mo dúpẹ́ lọ́wọ́ yín, lọ́mọdé lágbà yín. Àṣírí yín ò ní tú lágbára Ọlọ́run. Ẹ ó máa lọ rí, ẹ ó máa bọ̀ rí. Ẹ má jẹ́ orí ẹ̀yìn, ẹ má jẹ́ oṣù yín. Agara ò ní dún sáadá yín o. Àwọn onílẹ̀ wọ́n máa gbè wá lẹ́yìn.
The Bluetooth.
Ṣe rí òmìnira ilé ìtajọ wà lẹ́nu ẹ̀ yìí, òmìnira tó dájú ni, tó dájú, tí Ọlọ́run gan fún ara rẹ̀ ti sáyẹ̀nsì lóde ọ̀run wa ni. Èyí tó tún dàbí rẹ̀, Yorùbá má ti wá sí ìsinmi. Gbọ́ bí áńgẹ́lì rẹ̀ ti ń wí, tàbí kí n sọ pé gbọ́ bí àwọn onílẹ̀ ti ń wí. Láàrin ọ̀tá lẹ́wà, kẹ́ máa kíyèsára, kẹ́ máa ṣọ́ra. Ọ̀pọ̀lọpọ̀ oníròyìn, àwọn tó ti pè mí lénìí, "Òun ti dára o, ayé òun ti dára o."
Màá ní màá kí ló ṣẹlẹ̀? Wọ́n ní Sunday Ìgbòho sọ pé òun lọ sí Nàìjíríà dandandandandandan. Àwọn federal government, wọ́n ní wọ́n ti gbé helicopter lọ láti lọ gbé Sunday. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Ẹnikẹ́ni tó bá sọ̀rọ̀ ẹ̀ fún yín, ọ̀dàlẹ̀ ní, ọ̀tá alẹ̀ Yorùbá ní, ọ̀tá òmìnira Yorùbá ní. Ìròyìn ẹlẹ́jẹ̀ ni. Ẹ má gbọ́ títí wọn. Wọ́n ń ṣara wa, ọ̀dàlẹ̀ ni wọ́n. Tẹ́ bá ti rí wọn, ẹ kíyèsí wọn, ọ̀dàlẹ̀ ni wọ́n. Àwọn táwọn olóṣèlú ń lò ní láti bà ayé ara wọn jẹ́. Kì í ṣayé títí wa la máa bàjẹ́, kì í ṣayé tèmi àtẹ̀yìn náà máa bàjẹ́, ayé ara wọn náà máa bàjẹ́. Ẹ má wo, ẹ má gbọ́ tọ̀dọ̀ wọn rárá. Àwọn ọmọ Lai Muhammed ní tó jẹ́ pé irọ́ ó rọ̀ wọ́n lọ́rùn, wọ́n jogún irọ́ lọ́dọ̀ bàbá wọn ni. Àlàáfíà lọmọ Adéyẹmọ wà. Ṣé mọ̀ pé ìgbà kan wọ́n ní bàbá wọn ti ní kidney problem, wọ́n ní ẹsẹ̀ bàbá wọn wú báyìí ni, àbẹ́ẹ̀ ti gbàgbé? Ọgbà kan wọ́n ní bàbá wọn ò lè sọ̀rọ̀ mọ́. Ẹ̀yin tẹ́ ẹ bá wo orí social media ẹ, BBC gan ló gbé, ó ní first video tí Ìgbòho ṣe nígbà tó àwọn Benin Republic tán release ẹ̀. Ṣí bẹ́ẹ̀ ṣe rí olóyè Ìgbòho, ẹ rí bí ẹni tó wà náà àṣàbí bàbá Professor Banji Akíntóyè àti bàbá Adéníran, wọ́n tún bá ya fọ́tò papọ̀. Kí la tún wá? Òun àti Mọ́mí Rọ́pò, First Lady of Yorùbá land, Yèyé Aṣíwájú of Yorùbá land, wọ́n jọ ya fọ́tò papọ̀. Ìmọ́lẹ̀ Yorùbá ò ní kú torí Ọlọ́run ló gbé dìde. Ohun tí mo fẹ́ bi yín léèrè nílé ni pé àtèmi àti ìwọ, ṣé ìmọ́lẹ̀ la fẹ́ jẹ́ fún ìran Yorùbá tàbí òkùnkùn? Ṣé ojúlówó ọmọ ọkọ lèmi àtẹ̀yin fẹ́ jẹ́ fún ìran Yorùbá tàbí ọmọ àlè? Torí wọ́n ní àwọn bàbá wa ní láyé àtijọ́, wọ́n ní ọmọ àlè ní fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀. Náà fi máa sọ wípé ọmọ onílé àtẹ̀jẹ́jẹ́, pé ìran àjòjì àtẹ̀ gìrìgìrì. Ẹ rí pé Tinubu tẹ Èkó gìrìgìrì torí pé àjòjì ní bẹ́ẹ̀, torí pé kì í ṣe ọmọ onílé. Tó bá jọ ọmọ ọkọ ní ayé fàmílẹ̀ tètè tó jẹ lẹ́kọ̀ọ́ kò ní jẹ́ ọ́ ká ló wà nínú ẹ̀jẹ̀ wọn. Ẹ lọ wo àwọn gọ́vnà yẹn, ọ̀pọ̀lọpọ̀ gọ́vnà ló ti wà ń bẹ̀ fún dídí ọdún 4 tí ò sún state tó wà. Àbújá ní helicopter. Wọ́n mọ̀ bọ́ ṣe ń náwó òòlù. Ká mọ̀ pé àwọn wọ̀nyí ò sí nípa títí wa, wọ́n à ń ṣara wa. Tó bá jẹ́ pé lóòótọ́ ni ìwọ ló fẹ́ jẹ́ ìmọ́lẹ̀, ẹ ṣiṣẹ́ ìmọ́lẹ̀, ẹ wùwà ìmọ́lẹ̀. A ti mọ àwọn tó jẹ́ òkùnkùn, àwọn kò gbóná kò tutù, àwọn tó ń darúlú pọ̀ mọ́ ṣàpà, àwọn tó ń ba gbogbo tó dára jẹ́, tán rò pé wọ́n tó ń tó dára ṣe ni. Gbogbo wọn lọ́lọ́run máa mú. Ẹ má gbàgbé pé Ọlọ́run sọ pé ọdún ẹ̀san ni tóun Ọlọ́run yóò gbẹ̀san wa lára àwọn ọ̀tá wa. Ọlọ́run dẹ̀ máa gbẹ̀san wọn. Títí wa ní ká tẹ̀síwájú, ká tẹ̀síwájú, ká má ṣe bójú ẹ̀yìn. Ẹ ó dẹ̀ rí àánú Ọlọ́run gbà. Àjọ máa délẹ̀ lérí ẹ̀ ni. Ìkankan nínú wa ò ní sọnù. Èmi ò ní wá yín tì, ẹ̀yin náà ò ní wá mi tì. Lágbára àṣẹ Èdùmàrè, ìkankan nínú wa ò ní yọ dànù. Àwọn bàbá wa gbà yẹ, wọ́n ní àrígi ṣẹ́gi tó bá ṣẹ́gi lóko, orí ara rẹ̀ ní fi ń rò ó. Gbogbo ọwọ́ tó bá lòdì tẹ́ àwọn ọ̀tá òmìnira Yorùbá bá gbé, yóò máa padà sórí wọn ni láṣẹ Èdùmàrè. Mo kí yín lẹ́ẹ̀kan sí o, ẹ kú ìfọmọ ènìyàn ṣe, kò ní sú yín, kò ní rẹ̀ yín. Àánú Ọlọ́run yóò máa dìde fún ayé yín. Ẹ jẹ́ á mójútó property olóyè Ìgbòho tó wà nílẹ̀. Mo lórí ọ̀fẹ́ àti lè wà nílé olóyè Ìgbòho. Ẹ jọ̀ọ́, ẹ̀yin bàbá wa, ẹ̀yin ìyá wa, I want you to make solid arrangement, torí àwọn tó ń bá wa fà á, àwọn ọ̀tá òmìnira wa, wọn àti ìpadà. Ó dìgbà tá a bá ná àsíá wa sókè kán tó mọ̀ pé omi ti tán lẹ́yìn ẹja wọn. Omi dẹ̀ máa tán lẹ́yìn ẹja wọn láìpẹ́, torí orísun wọn ti ń gbẹ. Orísun wọn ti ṣe kíni, ó ti ń gbẹ. Ilẹ̀ Yorùbá ti ń bá wọn jà. Afẹ́fẹ́ tó ń fẹ́ nílẹ̀ Yorùbá, ó ti ń lòdì sí wọn, torí ẹni tó lómi ara àti ẹ̀jẹ̀ ó ń bá wọn jà lọ́wọ́. Yorùbá kọ́ náà ń bá jà, Ọlọ́run náà ń bá jà. Ojú ò ní tì yín o, torí ojú kì í ti ẹni tó bá taná. Òṣìkà tó bá fẹ́ paná lójú máa tì. God bless you all. Ẹ ó rí àánú.